Káalẹ́, ẹ kú àtòórọ̀. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Wọ̀nyí ni àwọn ìròyìn tí a mú wá fún yín ní èdè Yorùbá lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ wípé òun ti ń sa ipá òun akitiyan òun láti tún orílẹ̀-èdè yìí tò, léyìí tí ó ní kí ìjọba ó gbé ìgbésẹ̀ tó lọ́rìn lórí àwọn àṣeyọrí tó ń lọ lọ́wọ́lọ́wọ́, kí wọ́n sì ṣe àgbékalẹ̀ ètò tí yóò mú kí orílẹ̀-èdè yìí gòkè àgbà ní òkúnkúndùn. Ààrẹ ni ó sọ èyí di mímọ̀ níbi ìpàdé ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ti àwọn alákòóso orílẹ̀-èdè tó wáyé lólùlù ilẹ̀ Nàìjíríà, Àbújá. Akọ̀ròyìn wa Musbau Danwa Abuja jábọ̀ ìròyìn wípé Ààrẹ Bọ́lá Ahmed ni ó jáwé olúborí fún ìbò ìgbẹ́kẹ̀lé ìgbìmọ̀ náà fún bí ó ṣe ń bójútó ọ̀rọ̀ ohun ìgbáyégbádùn orílẹ̀-èdè. Ilé ìgbìmọ̀ aṣòfin ti pè fún ìdàgbàsókè àǹfààní sí àwọn ilé-iṣẹ́ ìtọ́jú ojú fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti jẹ́ kí wọ́n tètè ṣàwárí ohun tó ń ṣe wọ́n àti ìtọ́jú rẹ̀. Ní ìdí èyí, ilé ìgbìmọ̀ aṣòfin ti ń dábàá ìdásílẹ̀ àwọn ibùdó ìtọ́jú ojú ìjọba àpapọ̀ láti lè bá ìdá 80 nínú ọgọ́rùn-ún àwọn olùgbé ìgbèríko orílẹ̀-èdè Nàìjíríà mu tí wọ́n ní ìpèníjà ojú. Akọ̀ròyìn wa Lami Ali jábọ̀ ìròyìn wípé wọ́n ti sún ìpàdé náà síwájú di ọjọ́ 5 oṣù kẹta ọdún 2025 bí ilé ìgbìmọ̀ aṣòfin ṣe ń tẹ̀síwájú nínú ìjíròrò wọn lórí àtúnṣe owó orí. Mínísítà kejì fún ètò ìlera àti ìgbáyégbádùn àwùjọ, Dókítà Ziak Kúnlé Sàlàkọ́ ń sọ wípé ìjọba ti ń fi kún ìgbésẹ̀ wọn àti mímú ìlera àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní òkúnkúndùn nípa dídá àwọn ìpèníjà mérìírí tó wà ní ẹ̀ka ìlera kù. Ọ̀rọ̀ yìí ni ó di mímọ̀ nígbà tó ṣe àbẹ̀wò sí ilé ìwòsàn àwọn tó ní ìpèníjà ọpọlọ ní Àrò àti ilé ìwòsàn ìjọba àpapọ̀ ti Federal Medical Center tó wà nílùú Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn. Ìpínlẹ̀ Èkó ti ń sa gbogbo ipá wọn tí wọ́n sì wà lójú ọ̀nà àti fi òpin sí àìsàn ibà pẹ̀lú bí àwọn ìròyìn tí ó fìdí àìsàn náà múlẹ̀ àti àwọn ohun èlò àyẹ̀wò nípa àìsàn náà ṣe ń fi hàn pé ó ti ń dínkù. Eléyìí ni ó wáyé nígbà tí gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú gbàlejò àwọn akọ́ṣẹ́mọṣẹ́ láti ilé ìfowópamọ́ àgbáyé, ìyẹn World Bank Impact Project, sí àlejò sí ọ́fíìsì rẹ̀. Akọ̀ròyìn wa Joy Ken Abakoya ló jábọ̀ ìròyìn náà. Ìjọba àpapọ̀ ti pèpè fún ìfọwọ́sowọ́pọ̀ wọn pẹ̀lú àwọn ẹlẹ́sìn àti aṣíwájú ní àwọn agbègbè wa láti jọ ṣe ìgbélárugẹ nípa ṣíṣe ìpolongo fífọ orílẹ̀-èdè yìí mọ́ fún lílo ilé ìgbọ̀nsẹ̀ àti fífòpin sí ṣíṣe ìgbọ̀nsẹ̀ ojútáyé ní orílẹ̀-èdè. Mínísítà fún àwọn ohun èlò omi àti ìmọ́tótó, Ọ̀jọ̀gbọ́n Joseph Utsev ló sọ wípé ń ló pè yìí nígbà tí ó darí àwọn òṣìṣẹ́ ìṣàkóso lórí ìbẹ̀wò sí Archbishop ìjọ Catholic, ìyẹn Alàgbà Ignatius Kaigama. Mínísítà náà ṣàlàyé pé pípé ìpolongo tako ìgbọ̀nsẹ̀ ojútáyé lórílẹ̀-èdè yìí ti ní àṣeyọrí ohun àkọsílẹ̀ ìjọba ìbílẹ̀ 42, léyìí tí ó sọ wípé ìgbésẹ̀ yìí nílò ìfọwọ́sowọ́pọ̀ ohun àjùmọ̀ṣe láti ṣe àṣeyọrí àfojúsùn títakò àti ìfòpin sí ìgbọ̀nsẹ̀ ojútáyé tó bá máa di ọdún 2030. Ọ̀jọ̀gbọ́n yìí wá sọ wípé ilé-iṣẹ́ òun ti ń gbé ìgbésẹ̀ tó lọ́rìn láti kó àwọn aṣáájú ẹlẹ́sìn sòdí, léyìí tó ní òun ní ìgbàgbọ́ pé àwọn gangan ni àgbà tó tó rò lọ̀ láti lè mú kí àṣeyọrí ó dé bá ìpolongo náà fún àwọn ọmọ orílẹ̀-èdè àti láti jẹ́ kí wọ́n mọ̀ bí ìlera wọn ṣe ṣe kókó àti pàtàkì tí a bá lè yẹra fún ìgbọ̀nsẹ̀ ojútáyé. Nígbà tí àlùfáà yìí wá ń gbóríyìn fún mínísítà yìí, ó ní mínísítà yìí ni mínísítà àkọ́kọ́ tó máa wà lórí oyè tí yóò wá ṣe àbẹ̀wò sí òun nípa pípolongo ìlera tí í ṣe oògùn ọrọ̀ nílé ìjọ náà. Ó dúpẹ́ gidi lọ́wọ́ rẹ̀ nípa kíka ilé ìjọsìn náà yẹ, léyìí tí ó sì sọ wípé àbẹ̀wò rẹ̀ yóò ní nǹkan ṣe láti dí àlàfo tó wà ní àárín ìjọba àti àwọn èèyàn. Ó dúpẹ́ lọ́wọ́ mínísítà yìí léyìí tí ó sọ fún pé iṣẹ́ takuntakun ni ó ń ṣe, léyìí tó sọ wípé nípa iṣẹ́ takuntakun rẹ̀ bí ó ṣe ń lọ sókè sódò káàkiri láti du ẹ̀mí àwọn èèyàn nípa ìpolongo ìlera láti yàgò fún ìgbọ̀nsẹ̀ ojútáyé. Ìbẹ̀wò mínísítà yìí yóò máa tẹ̀síwájú Lọ káàkiri ọ̀dọ̀ àwọn aṣáájú ẹ̀sìn káàkiri nípa ṣíṣe ìpolongo ìgbọ̀nsẹ̀ ojú táyé. Ìròyìn tí a ní fún yín ní èdè Yorùbá lọ́jọ́ tòní kò ní jù báyìí lọ. Má gbàgbé àti tẹ̀lé wa ní ojú òpó wa Facebook NTA Ìjẹ̀bú Òde àti lórí YouTube. A tún wà lórí TikTok náà. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ó dàárọ̀.